Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọdọọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti ṣẹlẹ̀ báyìí o. Ní dédé ọjọ́ Sátidé, ìyẹn lánàá lánàá yìí, wọ́n ní Aláàfin Ọba Owóadé, wọ́n lọ sí Igbóọrà, wọ́n lọ fún ayẹyẹ tí wọ́n ń ṣe níbẹ̀. Ìyẹn ayẹyẹ tí wọ́n pè ní Yam Twin World Twin Festival. Bẹ́ẹ̀ ni, òun ni wọ́n pe ayẹyẹ yìí, World Twin Festival. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní lẹ́yìn tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ Ọba Owóadé tí wọ́n parí ayẹyẹ yìí, tí wọ́n ní káwọn máa lọlé, ibẹ̀ ni wọ́n rí pé àwọn ọ̀dọ́ wọ́n ti gbogbo ọ̀nà pa. Wọ́n láwọn ọ̀dọ́ ti gbogbo ọ̀nà pa pé irọ́ sẹ̀, ọba yìí o, ẹ̀yin ẹ̀ ní kúrò níbí báyìí. À, kí ló dé? Wọ́n ní láyé ẹ̀ ní kúrò, ká ní gbà kẹ́ ẹ lọ. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, lẹ́yìn tí wọ́n rí pé ọba yìí ó máa fẹ́ lọ, àwọn ọ̀dọ́ yìí ò máa gba, wọn ò máa ṣeré. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ o, wọ́n rí pé àwọn ọ̀dọ́ yìí ò ṣeré o. Ká tó wí ká tó fọ̀, bí àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ọba, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní yin ìbọn rèé o. Wọ́n yin ìbọn sókè pé kí ló dé tẹ̀ ṣe ní jẹ́ kí ọba kúrò? Kí ló dé, irú àrífín wo leléyìí? Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sókè rèé o. Wọ́n ní ká tó wí ká tó fọ̀, bí àwọn ọmọ ìlú, àwọn ọ̀dọ́ ìlú, bí wọ́n ṣe ferege rèé o. Olúkálùkù ferege. Wọ́n ní lákọ̀ọ́kọ́ ná pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò yìí tí wọ́n wà pẹ̀lú kábíyèsí Ọba Owóadé, Aláàfin Ọ̀yọ́, àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó wà pẹ̀lú Aláàfin Ọ̀yọ́, wọ́n kọ́kọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọ̀dọ́ yìí pé ẹ jẹ́ kí kábíyèsí máa lọ. Wọ́n nígbà tí wọ́n rí pé àwọn ọ̀dọ́ yìí wọ́n wá ń pọ̀ sí i, wọ́n ń pọ̀ sí pé láyé sẹ̀, ọba ẹ lọ anywhere, ẹ gbọ́dọ̀ fá wa lówó. Okay, ibẹ̀ làwọn ti wá rí pé okay, ó dàbí àwọn ará bí wọn ò fẹ́ gbà lẹ́rọ̀. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bí àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n wà pẹ̀lú ọba nìyẹn, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní da ìbọn sókè gbàgbàgbàgbà. Ká tó wí ká tó fọ̀, wọ́n sá dànù. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ní pé kí ló dé ṣé wọ́n fẹ́ pa àwọn ọ̀dọ́ dànù ni? Ṣèbí ó ní nǹkan tí wọ́n béèrè fún, ẹ̀ bá ti fún wọn. Wọ́n wá ní pé wẹ́ pé àwọn ò pa wọ́n, kò ṣe pé àwọn fẹ́ pa wọ́n, pé in fact nǹkan táwọn ti ẹ̀yìn gan, àwọn àdó olóró rọ́bà làwọn kàn yìn tó jẹ́ pé kò lè pààyàn. Làwọn yìn káwọn kan fi dẹ́rù bà wọ́n ni o. Pé àwọn ò yìnbọn ní gbogbo time yẹn. Lọ́wọ́ yìí oríṣiríṣi ni àwọn èèyàn wá ń sọ pé kí ló wá dé? So ẹ̀yin ọ̀dọ́ yìí, ẹ ní akíkanjú báyìí ni àwọn agbésùnmọ̀mí wọ́n máa wọlé, wọ́n á dẹ̀ gbé yín lọ dànù. Àṣé ẹ lè, bí gbogbo ẹ ṣe ń lọ. Àwọn kan ní pé at least ó ní bó ṣe yẹ kí wọ́n béèrè gbogbo nǹkan yìí tí ọba dẹ̀ máa fún wọn. Kò ń ṣe pé kí wọ́n máa fi jàgídíjàgan kí wọ́n fi máa béèrè. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n kọ, ẹ máa bá a ká lọ. Gunshot as a youth block Alaafin from leaving community after function. There was pandemonium in Igbora, Ibarapa area of Oyo State as a sea of youth blocked the convoy of the Alaafin of Oyo, Oba Abimbola Akeem Owoade, when he wanted to leave the venue of an event held in the community. The royal father was in the town on a Saturday for the celebration of this year's annual World Twin Festival. As gathered, the confrontation turned chaotic And forced security agents attached to Oba Owoade to fire warning shots into the air to disperse the crowd and clear the way for his convoy. It was learnt that the incident began when the youth surrounded the royal convoy, demanding money from the monarch before he would be allowed to depart. Security agents initially tried to calm the situation, but the crowd soon grew larger, prompting the security personnel to take a drastic step. Video shared on social media showed a tense atmosphere as warning shots rent the air. "They have locked the gate against the Alaafin. They don't want him to go," an eyewitness said. A post on X read, "Scary moment in Igbora as youth reportedly blocked the Alaafin of Oyo, Oba Abimbola Owoade, from leaving an event, prompting his security team to fire shots in the air to disperse the crowd." The director of media and publicity to the Alaafin, Mr. Bode Durojaiye, confirmed the incident. He said no live bullet was fired. Durojaiye said they are street urchins who wanted to collect money from the king. They were forceful. The security appealed to them, but they went wild. Security agents could not open their eyes and then allow urchins to rough handle the monarch. It is better imagined than experienced. The security agents therefore fired canister of tear gas to scare them. No live bullet was shot at anybody. They need to comport themselves even if they wanted to collect the guardian, but they did not do the needful. Alright, ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí ó ti ṣe lọ, òun ni ẹ ti gbọ́ yẹn o, pé at least tẹ́ bá tiẹ̀ fẹ́ gba nǹkan, ó ní bẹ́ẹ̀ ṣe máa fi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ tẹ́ máa fi béèrè. Kò ń ṣe pé ká máa lo ìwà jàgínníjàgan pé ó di dandan dandan, ẹ gbọ́dọ̀ fún wa lówó, ẹ kò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, òun náà lẹ ti gbọ́ yìí o. Ọmọ Yorùbá, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Àníríjù báyìí lọ, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo àtẹ́lẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.